Gbogbo ọmọ Yorùbá, ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Àníṣe àwọn ọmọ ológun àwọn tí ń gbọ́n báyìí, ọgbọ́n ti yí wọn nínú pò lẹ́yìn tí àwọn bókobòko àtàwọn ISWAP tí wọ́n pa wọ́n pakúpa. Wọ́n ti wá rí wípé okay, set up lẹ fẹ́ máa fi kíní ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí, arábìnrin tẹ́ ń wò yìí pẹ̀lú ọmọ ẹ̀, àwọn ìyàwó ọ̀gá àwọn ISWAP tí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ bá ní o. Bẹ́ẹ̀ ni, ìyàwó ọ̀gá àwọn ISWAP tí ọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà tí ọwọ́ wọn bá, òun ló jáde tán yìí àti ọmọ ẹ̀. Ó wá bá àwọn Operation Hadin Kai, àwọn ọmọ ológun ní Borno. Ó ní pé òun ti surrender, póun àti ọmọ òun, pé àwọn ti surrender lẹ́yìn tí ó rí i pé wọ́n ti mú ọkọ ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn àlàyé náà ti ṣe lọ, ṣàṣàdédé ni wọ́n rí arábìnrin yìí àti ọmọ ẹ̀ tí wọ́n wá bá àwọn ọmọ ológun pé ẹ wo ẹ, lóòótọ́ ẹ ti mú ọkọ mi tó jẹ́ lára àwọn finance executive finance personnel nínú àwọn ọmọ ológun ISWAP, àwọn tó máa ń gbówó lẹ̀ tí wọ́n pé owó in case tí wọ́n bá fẹ́ ṣe anything, ẹ lọ pa eléyìí, ẹ lọ pa eléyìí, ẹ lọ ṣègbè, ẹ lọ ṣàwo. Ẹni tí ọkọ woman yìí jẹ́ nìyẹn o. Òun ló bí ọmọ kékeré tẹ̀ ń rí yìí. Now, lẹ́yìn tí ọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n bá ọkọ ẹ̀, ṣàdédé ni wọ́n rí woman yìí, arábìnrin tẹ́ ń rí àtọmọ ẹ̀. Wọ́n làwọn ti surrender, pé gbogbo àwọn iṣẹ́ láabi tí wọ́n ń ṣe nínú igbó yẹn pé kò tẹ́ òun lọ́rùn láti lẹ̀, pé ṣùgbọ́n kí ni káwọn ṣe, ìdí táwọn fi wà ń bẹ̀ ni. So wọ́n á béèrè pé so ìyẹn ni pé gbogbo bí wọ́n ṣe ń bẹ́ àwọn èèyàn lórí, tí wọ́n ń fi ẹ̀jẹ̀ ọmọ kókó wẹ̀, tí wọ́n ń ju àwọn ọmọ kókó sẹ́nu ajá pé kí ajá jẹ wọ́n, gbogbo ẹ̀ ni wọ́n ń rí. Ó ní à gbogbo ẹ̀ lòún rí, kí ni kóun ṣe? Pé nígbà tó ti ní pé wọ́n máa pa òun, pé kò tẹ́ òun náà lọ́rùn. Àtìgbà wo ló ti wá wà pẹ̀lú ọkọ ẹ̀ yìí? Tẹ́ bá wo oyè ọdún ọmọ kékeré, ẹ rí i pé ọmọ kékeré yìí, ọmọ máa lọ bí ọdún 7, a máa lọ bí ọdún 6 sí ọdún 7. Before then wọ́n ti jọ wà o. So gbogbo oyè ọdún yìí ni ìwọ ti wà pẹ̀lú àwọn ẹni bíi tí wọ́n ń pààyàn lọ́tùn, tó ń pààyàn lósì. O ò sá kúrò, o ò sá kúrò ńgbà yẹn. Ó wá dìgbà pé wọ́n ọwọ́ bá ọkọ ẹ̀ ló wá ń jáde. Now wọ́n ti ní pé oríṣiríṣi là ń gbọ́ wípé àwọn ọmọ ológun ti ní pé wọ́n máa pa òun àtọmọ ẹ̀ dànù ni, because bí wọ́n ṣe wà ń sìn, kò sẹ́ni táwọn lè trust mọ́. Ṣùgbọ́n wọ́n ṣà ń ṣe screening, investigation yìí ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán ní ẹ wò ó, tẹ́lẹ̀ pé fẹ́ pa wọ́n ní kẹ́ kúkú pa wọ́n dànù, because àwọn people wọn ò wúlò. Ṣùgbọ́n àwọn kan wọ́n wò pé ṣùgbọ́n ọmọ kékeré yìí kò mọwọ́ kò mẹsẹ̀, nǹkan tí wọ́n kọ́ ọmọ yìí ni ọmọ yìí mọ̀. Àṣé gbogbo bí wọ́n ṣe wà ńbẹ̀ tó ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, ọmọ kékeré náà ń rí gbogbo ẹ̀. Ó mà ṣe o, ọmọ kékeré náà rí gbogbo ẹ̀. Meanwhile, wọ́n jẹ́ ká mọ̀ wípé pẹ̀lú àwọn àlàyé tí a rí, because BBC Hausa òun ló gbé jáde tó ń dẹ̀ ń sọ, àwọn tó ń túmọ̀ ẹ̀ fún wa la fi làá náà fi ní òye gbogbo àwọn nǹkan tó ń lọ yìí, pé àwọn ọmọ kéékèèké tẹ̀ rí, àwọn náà ní department wọn tí wọ́n ń kọ́ wọn. Bọ́n ṣe kéré tó yẹn, wọ́n ń kọ́ wọn bóyá wọ́n ṣe máa gún yàn ní ọ̀bẹ, pé ẹran ló ń lò tó fi ń ṣe training. Wọ́n dẹ̀ ti ń kọ́ wọn pé tó bá ti lè di oyè ọdún bíi 10 years, wọ́n máa gbébọn lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n lè lo ìbọn, ọ̀bẹ ló ń lò fún àwọn yẹn, tó ń ṣe máa máa dájú. Ó mà ṣe o. Wọ́n dẹ̀ ń fún wọn ní oríṣiríṣi àwọn nǹkan olóró, wọ́n ń fún wọn mu. Bọ́mọ yìí ṣe kéré tó, kò sí nǹkan tó ọmọ yìí ò tí ì rí. Ìdí rèé tẹ́ máa fi rí pé gbogbo wọn tán bá ti wá dàgbà díẹ̀ báyìí, wọ́n á ti máa tẹ̀lé wọn lọ máa pààyàn. Ah, ó mà ṣe o. Irú ilé ayé wo wà leléyìí torí Ọlọ́run? Now, Woman yìí ń bẹ̀bẹ̀ pé kó jọ torí Ọlọ́run, pé òun ò fẹ́ padà síbẹ̀ mọ́. Kí ló tó fi jẹ́ pé gbogbo wọn bá ṣe máa ń mú wọn sìn, tí wọ́n ti lè mú kan nù wọn, ọkọ wọn, wọ́n á rán wọn pé òkè o, ẹ jáde síta, kẹ́yìn náà lọ bá wọn, kẹ́ sọ pé ẹ fẹ́ ṣe ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ ológun Nàìjíríà, òye kínní yẹn ò fi bẹ́ẹ̀ yé wọn, wọn ò dájú tó yẹn. Tó máa ti rí wọn bẹ́ẹ̀ pọ́n ti surrender, the next thing, wọ́n á fẹ́ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n táwọn ISWAP fúnra wọn, tí wọ́n bá mú àwọn èèyàn, wọ́n máa ń dúnbú wọn ni, wọ́n á máa gé wọn lórí. Ẹ̀wẹ̀ tó bẹ́ orí Mr. Oyedokun yẹn, tẹ bá rí ojú ẹ̀, máa rò bí kò lè jẹ ẹ̀kọ́ kan tán ni bí gbogbo wọn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wà nínú wọn, nǹkan burúkú tó wà nínú wọn, ó ju ti oró ejò lọ. Now, wọ́n ti ní kí wọ́n lọ pa wọ́n dànù, because àwọn eléyìí tí wọ́n bá ti wọnú, tó bá ti wọnú ara àwọn ọmọ ológun tán, gbogbo wọn lè jẹ́ spy. Kò sí gbogbo pé bí wọ́n kàn ń search wọn pé wọ́n rí kankan yẹn kọ́ ní kókó báyìí. Normally, wọ́n máa ṣe screening fún wọn, wọ́n ń search wọn bí ó nìkan tó ń mú síra. Kò sí kankan tẹ́ máa rí, because àwọn gan tó ń bọ̀ wá bá yín, wọ́n ti mọ̀ pé máa ṣe searching. Wọ́n dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yín lásán báyìí, ẹ̀ láyà, ẹ̀ burú tó yẹn. Ìdí rèé tó yẹ pé wọ́n máa pa oríṣiríṣi tí wọ́n máa pa, wọ́n á ṣe oríṣiríṣi tí wọ́n máa ṣe. At the end of the day, wọ́n máa ní pé okay o, ẹ tó bá tá bá ti lọ bá wọn, tá bá ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wọ́n máa dáríjì wá ni. Ìdí tí olóògbé Buhari ṣe ń pè wọ́n ní repentant bokoboko ń gbà yẹn. Any small thing, wọ́n ti dàtún bí. Any small thing, wọ́n ti dàtún bí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni, in fact, lánàá lánàá yìí, òun ni wọ́n pa àwọn ẹgbẹ́ ISWAP yìí náà ni wọ́n mú àwọn sójà tí wọ́n dẹ̀ so wọ́n mọ́ ara mọ́tò tán, dẹ̀ ń wọ́ wọn, tí wọ́n ń wọ́ wọn nínú igbó, tí gbogbo ara wọn ń jágbẹ́. Ó máa ṣe o, ah! Àwọn ará bí yìí ò ṣèyàn gidi o. Now, àwọn èèyàn ti pariwo síta pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe yẹn gangan ni kẹ́ ṣe o, ẹ pa gbogbo wọn dànù. Anybody tẹ́ bá ti rí, kò bá jẹ́ ọmọ kéékèèké. Ṣùgbọ́n àwọn èèyàn wò pé àwọn ọmọ yìí kéré, àwọn ọmọ yìí kéré. Ṣùgbọ́n ìyá yìí, ó ti wà nínú wọn more than 10 years tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn kan tẹ̀ ń sọ pé ìkúnlẹ̀ abiyamọ. Ṣùgbọ́n àwọn wọn ń ro gbogbo eléyìí o. Wọ́n ń ro gbogbo eléyìí tí wọ́n ní pé anybody tán bá ti rí pé pa ni. Ṣùgbọ́n náà rí bó ṣe ń lọ, anybody táwọn bá ti rí pé pa ni. Now, wọ́n ti mú ọkọ woman yìí, òun àtọmọ ẹ̀ wá sá jáde ńsìn. Bóyá ó fẹ́ wá bá ọkọ ẹ̀ bẹ̀bẹ̀ ni o pé ẹ jọ̀ọ́, ẹ má pa, because ó ti mọ̀ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Though àmọ́ punishment tí àwọn ìjọba fẹ́ fún ọkọ ẹ̀ tán mú yìí, ṣùgbọ́n òun ni finance leader wọn. Lẹ́yìn yẹn náà rí ìyàwó àtọmọ táwọn náà bẹ́ bọ́ta. Now, wọ́n ní kán lọ pa wọ́n dànù ní báyìí. Ṣùgbọ́n àwọn kan yìí ń bẹ̀bẹ̀ pé torí ọmọ kékeré yẹn, kán fi ọmọ yẹn lẹ̀, kò mọ anything. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Kí ni ẹ rí sí eléyìí? Báwo lẹ ṣe rí sí lórí gbogbo bó ṣe ń lọ nílùú? Ẹ ṣe mọ̀ pé ìlú yẹn ó ní bó ṣe jẹ́ báyìí o. Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.